Ààrẹ Donald Trump ti orílẹ̀-èdè Amẹ́ríkà gbóríyìn fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu fún iṣẹ́ takuntakun tó ń ṣe lórí ọ̀rọ̀ àìsí ètò ààbò lórílẹ̀-èdè yìí. Àwọn mọ̀lẹ́bí àwọn ènìyàn tí wọ́n pa nínú ìkọlù èyí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kánò ni wọ́n ti ń béèrè fún ìdájọ́ òdodo lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá àti ẹ̀ka ètò ìdájọ́ nílẹ̀ yìí. Àwọn agbébọn ti dẹ́mi bàbá kan légbodò lẹ́yìn ìgbà tí wọ́n máa ń fi gbohùngbohùn mọ́sálásí fi ta àwọn ará ìlú lólobó bí àwọn agbébọn jàǹdùkú ẹ̀dá bí wọ́n bá ti wọnú ìlú wá ní ìpínlẹ̀ Sokoto. Àwọn adaranjẹ̀ èyí tí wọ́n ti sọra wọn di darandaran ni wọ́n ti gbẹ̀mí lẹ́nu olóko kan ní ìpínlẹ̀ Plateau. Ilé-ẹjọ́ gíga ilẹ̀ wa Nàìjíríà yìí tó fìdí kalẹ̀ sílùú Àbújá ti dẹ́wọ̀n gbére fún àwọn mẹ́ta èyí tí wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé níjọba ìbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Èèmọ̀ ńlá rèé, ọkọ̀ òfurufú kan rèé èyí tí ó yà bàrá kúrò ní ojú òpópónà èyí tí ó ń tọ̀ tí ó sì di sọ́rọ́ńgbó tí ó sì mórí wọ inú igbó lọ ní ìpínlẹ̀ Ẹdó. Àwọn jàǹdùkú agbébọn adẹ́mí ènìyàn légbodò tó ń domi àlàáfíà orílẹ̀-èdè yìí rú ni wọn ò kí ń ṣe ẹ̀mí àìmọ́, gbogbo wa la lè kojú wọn. Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Ìgbòho ni ó sọ ọ̀rọ̀ yìí jáde fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwo ò faramọ́, àwo ò gbà ní ọ̀rọ̀ tó ń jẹ jáde láti ọ̀dọ̀ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ìdájọ́ èyí tí ilé-ẹjọ́ tó ga tó fìdí kalẹ̀ sílùú Ìbàdàn èyí tí ó gbé kalẹ̀ wípé kí àjọ EFCC kó má tanná wo bí ìṣèjọba Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ bí ó ṣe náwó sí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Ohun kan tí kò rújú tí ó dá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú ni wípé ata àti ojú ni ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ìyẹn Donald Trump àti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n jẹ́ láti ẹ̀yìn wá, èyí tí ọ̀rọ̀ sì padà yí bírí báyìí tó sì di wípé ààrẹ Donald Trump ni ó ti ń padà kọrin re kí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí bí ó ṣe ń tukọ̀ ìṣàkóso orílẹ̀-èdè yìí pẹ̀lú bí ó ṣe ń gbéná kojú àwọn ajínigbé apanilẹ́kúnjayé tó ń domi àlàáfíà ìlú rú tí ó sì ń dẹ́mi àwọn Kìrìsìtẹ́nì légbodò ní orílẹ̀-èdè yìí. Nínú lẹ́tà kan èyí tí ààrẹ Donald Trump èyí tí ó kọ sí orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ 6 oṣù keje ọdún 2026, èyí ni ó jẹ́ kíkà jáde láti ọ̀dọ̀ iléeṣẹ́ ààrẹ ní ọjọ́rú. Níbi bẹ̀ ni ààrẹ Donald Trump ni ó ti ń kọrin ré kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí àwọn ìgbésẹ̀ akin èyí tí ó ń gbé láti rí i dájú pé ó wáwọ́ ìwà ọ̀daràn, ìwà ọ̀bàyéjẹ́ àti àwọn ìpèníjà àìsètò ààbò bọlẹ̀ ní orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ èyí tí ó ń pa àwọn Kìrìsìtẹ́nì lára nílẹ̀ yìí. Ààrẹ Donald Trump nínú lẹ́tà rẹ̀ ni ó ti kọrin re kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó sì jẹ́ kó di mímọ̀ pé òun gbóṣùbà ràbàǹdẹ̀ fún ààrẹ lórí wípé ó ti ń paná gbọmọgbọmọ àìsí ètò ààbò ní àwọn apá ibi tí ó jẹ́ wípé àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n wà ńbẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, tí ó sì gbé òṣùbà fún un wípé orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti ń dàgbà. Ààrẹ Donald Trump ni ó bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ yìí nínú lẹ́tà èyí tí ó kọ sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà wípé ìṣàkóso orílẹ̀-èdè méjèèjì ìyẹn orílẹ̀-èdè Amẹ́ríkà àti orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti ń mú kí ìdàgbàsókè kí ó bá orílẹ̀-èdè Nàìjíríà ní ẹ̀ka gbígbógun ti ìwà ìbàjẹ́ àti ìwà ọ̀daràn tí ó ń ba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́, pàápàá jùlọ àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ Áfíríkà. Bákan náà ni ààrẹ Donald Trump ni ó tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀ èyí tí ó fi síta nínú lẹ́tà kan èyí tí ó kọ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé òun tún gbóríyìn fún àwọn ọmọ ológun ilẹ̀ Nàìjíríà lórí wípé wọ́n fi ìwà kíkanjú àti ìwà akọ́ṣẹ́mọṣẹ́ sínú ojúṣe wọn láti lè fi gbógun ti ìwà ọ̀daràn tó fẹ́ máa ṣúyọ tó sì fẹ́ máa dá wàhálà lẹ̀ sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ohun kan tó kọni lóminú ni wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ààrẹ Donald Trump ni wọn ò jọ rẹ́ láti ìpilẹ̀ṣẹ̀ wá láti ìgbà tí ààrẹ Donald Trump ti gun orí àlééfà tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ti gun orí àlééfà. Àtìgbà náà ni àwọn ààrẹ méjèèjì yìí ni wọ́n ti di ata àtojú. Ṣùgbọ́n báyìí ọ̀rọ̀ ti yí padà nítorí wípé ẹnu tí ààrẹ Donald Trump fi sọ wípé adé ògún náà ni ó tún fi ń sọ wípé adé ti gún báyìí. Ìgbésẹ̀ wo wá ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé láti lè fi rí ojú rere ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tí í ṣe ààrẹ Donald Trump? Bákan náà ni àwọn ènìyàn tún wò wípé.
Lára akitiyan èyí tí iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí pẹ̀lú iléeṣẹ́ ààrẹ ti orílẹ̀-èdè Amẹ́ríkà yìí tí wọ́n gbé ní bí wọ́n ṣe ń dóòlà àwọn ènìyàn kúrò ní ọwọ́ àwọn ajínigbé apanilẹ́kúnjayé tí wọ́n jẹ́ alákatakítí ẹ̀sìn ISWAP, èyí tó fẹ́ máa da ẹkùn ọ̀dàn ilẹ̀ Áfíríkà láàmú, pàápàá jùlọ ní apá àríwá orílẹ̀-èdè yìí. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà láti ọ̀dọ̀ ẹni tí í ṣe akọ̀wé fún ìjọba ilẹ̀ Amẹ́ríkà Frank Garcia, èyí tí ó ṣe àbẹ̀wò sílùú Àbújá, ni ó ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ ìkàn ìkàn láàrin ìlú ní orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì sọ ìfarajìn ilẹ̀ Amẹ́ríkà, pàápàá jùlọ ìlú Washington tó wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà, sí ìbáṣepọ̀ àti ìdọ́rẹ̀ẹ́ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ni ó jẹ́ bíbuwọ́lù láti ọwọ́ ẹni tí í ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè yìí lórí ìfitónilétí àti ìlànà tó gbọgbọ́n, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, tí ó sì ń sọ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé orílẹ̀-èdè Amẹ́ríkà àti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ní àjọṣepọ̀ tó gúnmọ́ báyìí láti lè fi jẹ́ kí ìdàgbàsókè kí ó bá àlàáfíà, láti lè fi wáwọ́ ìwà ọ̀daràn, ìwà ọ̀bàyéjẹ́ àti ìpèníjà tó ń bá ètò ààbò ní orílẹ̀-èdè yìí láti lọ jẹ rodò lọ mumi, kí àwọn orílẹ̀-èdè tó sì wà ní ẹkùn ilẹ̀ Áfíríkà sì wà ní ìrẹ́pọ̀. Ṣé ká ní wípé ẹni tí ó ń wa ọkọ̀ ojú òfurufú èyí tí ó gbéra láti ìpínlẹ̀ Enugu, ká ní wípé ó ti sùn, tàbí kí ló lè fà á èyí tí ọkọ̀ ojú òfurufú ọ̀hún tó fi yà bàrá kúrò ní ojú ọ̀nà èyí tí ó ń tọ̀ ní pápákọ̀ òfurufú ti ìlú Benin, tí ó sì di sọ́rọ́ńgbó tó fi di wípé ó mórí wọgbó? Báyìí ni orí ṣe kó àwọn ènìyàn tí wọ́n jẹ́ 78, ìyẹn 68 yọ nínú ìjàmbá ọkọ̀ òfurufú kan èyí tó yẹ kó ṣẹlẹ̀ ní pápákọ̀ òfurufú ti ìlú Benin tó wà ní ìpínlẹ̀ Edo ní Ọjọ́bọ̀ àná. Níbàámu pẹ̀lú ìròyìn èyí tí ó tẹ iléeṣẹ́ wa Yorùbá Gidi TV lọ́wọ́, ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé ọkọ̀ òfurufú yìí ni ó jẹ́ ọkọ̀ òfurufú ti ìlú Enugu tí a mọ̀ sí Enugu Airline, èyí tí ó ṣàdédé balẹ̀ sí pápákọ̀ òfurufú ti ìlú Benin, èyí tí ó sì mórí wọ inú igbó lẹ́yìn ìgbà tí ó balẹ̀ tán. Ọkọ̀ òfurufú ọ̀hún ni ó ní nọ́mbà ìdánimọ̀ 5N-ENR, tí àwọn ènìyàn tó jẹ́ 78 ni wọ́n wọ ọkọ̀ òfurufú ọ̀hún, yàtọ̀ sí àwọn òṣìṣẹ́ tó wà nínú ọkọ̀ òfurufú náà. Ọ̀kan lára àwọn ènìyàn tí wọ́n bá oníròyìn sọ̀rọ̀ èyí tí kò fi orúkọ rẹ̀ léde ní pápákọ̀ òfurufú ti ìlú Benin ni ó sọ fún àwọn oníròyìn wípé ṣàdédé ni ọkọ̀ òfurufú ọ̀hún èyí tí ó ń ná ìpínlẹ̀ Enugu mọ́ ìpínlẹ̀ Edo lọ sí ìpínlẹ̀ Èkó ni ó ṣàdédé balẹ̀ bàgẹ́ sí pápákọ̀ òfurufú ti ìlú Benin, tí ó sì bẹ̀rẹ̀ sí ní mú orí wọ inú igbó lọ kó tó di wípé Ọlọ́run dá ọkọ̀ òfurufú ọ̀hún dúró. Pẹ̀lú ọ̀rọ̀ tí ó jẹ jáde láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọkọ̀ òfurufú ilẹ̀ wa Nàìjíríà, ìyẹn Federal Airport Authority of Nigeria (FAAN), ni wọ́n tètè jí gìrì sí ọ̀rọ̀ yìí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní dóòlà àwọn ènìyàn tí wọ́n wà nínú ọkọ̀ náà, tí orí sì kó gbogbo wọn yọ, tí gbogbo wọn sì ń fi ìró àti ayọ̀ fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n ìròyìn ọ̀hún fìdí rẹ̀ múlẹ̀ wípé kò sí ẹnikẹ́ni tó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ. Bẹ́ẹ̀ ọkọ̀ òfurufú ọ̀hún ni kò gbaná, tí kò sì sí ìfarapa kankan nínú ọkọ̀ òfurufú náà. Ṣùgbọ́n wọn ò tí ì fi léde iye àwọn ènìyàn tó jẹ́ wípé ni wọ́n wà nínú ọkọ̀ òfurufú ọ̀hún ní pàtó, yàtọ̀ sí àwọn ènìyàn tí wọ́n wọ ọkọ̀ òfurufú náà. Ohun tó wá ń kọ àwọn ènìyàn lóminú ni wípé ṣé ọkọ̀ òfurufú ọ̀hún ni ó ṣọṣẹ́ sílẹ̀ láti ojú òfurufú ni, tàbí ẹni tí ó ń wa ọkọ̀ òfurufú ọ̀hún tó jẹ́ atukọ̀ rẹ̀ lẹ́yìn ìgbà tí ó balẹ̀ sí pápákọ̀ òfurufú ti ìpínlẹ̀ Edo tó wà ní ìlú Benin ni ó sùn lọ tó fi di wípé ọkọ̀ òfurufú ọ̀hún ó kúrò ní ojú ọ̀nà tó yẹ kó tọ̀ tí ó sì wọ inú igbó lọ. Ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, kò sí ẹnikẹ́ni tó farapa nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Kí ló máa ń fà á tó fi di wípé lásìkò ètò òṣèlú báyìí, tí ètò ìdìbò bá ti ń bọ̀, ni àwọn olóṣèlú ni wọ́n máa ń gbé pẹ́rẹ́gì kaná láàrin ara wọn láàrin ìlú, tó fi di wípé wọ́n máa ń para wọn nípakúpa? Báyìí náà tún ni ọ̀rọ̀ tún rí ní ìpínlẹ̀ Kánò nígbà tí àwọn mọ̀lẹ́bí àwọn mẹ́ta kan èyí tí ìròyìn gbé wípé wọ́n ti di olóògbé lẹ́yìn ìgbà tí ìkọlù alágbára kan ṣẹlẹ̀ láàrin àwọn tí wọ́n jẹ́ jàǹdùkú olóṣèlú ní ìpínlẹ̀ Kánò, èyí tí làásìgbò tó ṣúyọ láàrin àwọn jàǹdùkú olóṣèlú ọ̀hún ni ó gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀.
Àwọn mọ̀lẹ́bí àwọn ènìyàn mẹ́ta ọ̀hún èyí tí wọ́n ti dolóògbé náà ni wọ́n ti ń ké sí ẹni tí í ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà, Ọlátúnjì Rilwan Disu, láti jọ̀ọ́ láti dá sí ọ̀rọ̀ yìí, láti tanná wo ohun tó ṣokùnfà ikú àwọn ènìyàn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Àwọn mọ̀lẹ́bí ọ̀hún ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn ènìyàn wọn ní orúkọ wọn ń jẹ́ Nura Usman, Abdulbasir Tukur àti Abba, tí wọ́n sì ń béèrè fún ìdájọ́ òdodo ní Ọjọ́rú lẹ́yìn ìgbà tí gbogbo wọn péjọ sí agbègbè kan ní ìpínlẹ̀ Kano, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn alágbára lọ sí iléeṣẹ́ ìjọba tó wà ní ìpínlẹ̀ Kano, tí wọ́n sì ń rọ ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Kano láti jọ̀ọ́ láti wá ìyanjú sí ọ̀rọ̀ yìí, pẹ̀lú bí wọ́n ṣe jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ alágbára yìí tí ó gbẹ̀mí lẹ́nu àwọn mọ̀lẹ́bí wọn ni ó wáyé ní ọjọ́ 5 oṣù 5 ọdún 2026 tí a wà yìí, ní ìgbà tí wọ́n ń ṣe ìbúra fún igbákejì gómìnà ti ìpínlẹ̀ Kano, ìyẹn Murtala Sule Garo, tí ó fi gun orí ipò gẹ́gẹ́ bí igbákejì gómìnà ti ìpínlẹ̀ Kano. Fàákájà ni ó wá wáyé níbi ayẹyẹ ọ̀hún èyí tó sì gbẹ̀mí lẹ́nu àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n tún jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ni ó ṣẹlẹ̀ ní agbègbè Kano Medical Center, ìyẹn ilé ìwòsàn kan tó jẹ́ ti ìpínlẹ̀ Kano, tí wọ́n sì mú gbogbo wọn lọ sí ilé ìwòsàn. Ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún ni wọ́n jẹ́ Ọlọ́run nípè. Àwọn mọ̀lẹ́bí ọ̀hún ni wọ́n wá sọ wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé ìjọba ìpínlẹ̀ Kano ni wọ́n fẹ́ máa fi ọwọ́ bo irọ́ mọ́lẹ̀, látàrí wípé wọ́n jẹ́ kó di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan tí àwọn ti fi ṣàfihàn rẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá àti ìjọba pẹ̀lú gbogbo ohun tí wọ́n ti rí gẹ́gẹ́ bí ẹ̀rí máa jẹ́mi nìṣó àti àwọn ènìyàn tó wà níbẹ̀ tí wọ́n jẹ́ ẹlẹ́rìí, tó fi mọ́ fọ́nrán àkálẹ̀ kan tó jẹ́ ti CCTV èyí tí wọ́n fi ṣàfihàn rẹ̀ wípé àwọn ènìyàn tí wọ́n pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n fi ọ̀bẹ ni wọ́n fi gún wọn ṣùrùṣùrù kó tó di wípé ẹ̀mí bọ́ lára wọn. Wọ́n tún wáá rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà nílẹ̀ wa Nàìjíríà, tó fi mọ́ àwọn àjọ tó ń jàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè yìí, tó fi mọ́ àwọn àjọ mìíràn èyí tí ọ̀rọ̀ kàn, wípé kí wọ́n jọ̀ọ́ kí wọ́n rí i dájú wípé wọ́n jẹ́ kí ìdájọ́ òdodo kí ó fẹsẹ̀ múlẹ̀, nítorí wípé gbogbo ẹ̀rí máa jẹ́mi nìṣó èyí tí àwọn ti fi hàn fún ìjọba àti àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n ti ń fọwọ́ dabarú rẹ̀ báyìí, táwọn sì ti fẹ́ máa rí wípé òfin àparò kan ò ga jù kan lọ kò múlẹ̀ nínú ìdájọ́ náà. Nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, Mallam Nasiru Usman Idris ni ó jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn ẹ̀rí àti àwọn ẹlẹ́rìí èyí tí wọ́n ti kó lọ sí iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ènìyàn tí wọ́n ń gbọ́ sí ọ̀rọ̀ ọ̀hún ni wọ́n ti ń dabarú wọn, èyí táwọn sì fi ń wò wípé ó ṣeé ṣe kí ejò ti máa lọ́wọ́ nú lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n kí ló dé tó fi jẹ́ wípé ní àsìkò òṣèlú gangan ni àwọn olóṣèlú ni wọ́n máa ń para wọn jù gangan ní ọ̀rọ̀ èyí tí ó bá dé, tí wọ́n sì ń rọ ìjọba wípé àwọn ò ní dẹ́kun àti máa ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn láti lè rí dájú wípé ìjọba ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ lórí ọ̀rọ̀ náà. Ṣé ká ní wípé bàbá tí orúkọ rẹ̀ ń jẹ́ Mallam Nasiru ni ó ti fi ẹ̀mí rẹ̀ ra àwọn ènìyàn tó wà ní ìjọba ìbílẹ̀ Bani ní ìpínlẹ̀ Sokoto padà látàrí bí àwọn tí wọ́n jẹ́ apànìyàn adẹ́mí ènìyàn légbodò, apanilẹ́kúnjayé tí wọ́n ń domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú, bí wọ́n ṣe ti dẹ́mi bàbá ọ̀hún légbodò. Bàbá náà ni ó ń gbé ní agbègbè kan tí wọ́n pè ní Yabulutu ní Sabon Birni ní ìpínlẹ̀ Sokoto, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ pé àwọn apààyàn yìí ni wọ́n ti dẹ́mi bàbá yìí légbodò ní àná tí í ṣe Ọjọ́bọ̀ ní ọjọ́ 23 oṣù keje ọdún 2026. Bàbá yìí ni ìròyìn gbé wípé ó máa ń fi gbohùngbohùn tó wà ní mọ́ṣáláṣí tó wà ní agbègbè Yabulutu ọ̀hún ni ó máa fi ń kàn sí àwọn ará ìlú bí ó bá ti kẹ́fín wípé àwọn jàǹdùkú agbébọn apanilẹ́kúnjayé tí a tún mọ̀ sí báńdíìtì ni wọ́n ti wọ agbègbè náà. Ṣùgbọ́n àwọn báńdíìtì yìí ni wọ́n wò wípé àwọn ò kí ń ráyè ṣọṣẹ́ látàrí bí bàbá ọ̀hún bí ó ṣe máa ń ké tantan tí ó sì máa ń fi gbohùngbohùn ọ̀hún láti fi ta àwọn ará ìlú lólobó. Ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, àwọn jàǹdùkú ẹ̀dá ọ̀hún ni wọ́n lọ bá bàbá náà ní alẹ́ àná tí í ṣe Ọjọ́bọ̀ ọjọ́ 23 oṣù keje ọdún 2026, èyí tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu bàbá ọ̀hún.
Ikú bàbá náà ni ó ti wá dá wàhálà lẹ̀ sílẹ̀ ní agbègbè náà, èyí tí àwọn ènìyàn tó wà ní agbègbè ọ̀hún tí wọ́n sì ti ń kọminú lórí ìwà tí àwọn agbébọn ọ̀hún tí wọ́n hù láti fi dá ẹ̀mí ẹni tí í ṣe aláàánú wọn, wọ́n fi dá ẹ̀mí rẹ̀ légbodò. Wọ́n ti wá rọ àwọn ìjọba àti àwọn ẹ̀ṣọ́ aláàbò ní orílẹ̀-èdè Nàìjíríà láti jọ̀wọ́ láti wá dóòlà wọn kúrò ní ọwọ́ àwọn ajínigbé, nítorí pé bàbá yìí gangan ni ó jẹ́ èèyàn kan tó jẹ́ ògúnnágbòǹgbò tí kò kí ń jẹ́ kí àwọn tí wọ́n jẹ́ kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá ọ̀hún kí wọ́n wá sí ìlú wọn láti wá ṣe wọ́n lọ́ṣẹ́, nítorí wípé bàbá ọ̀hún ni wọ́n máa ń tètè fọn rere sínú gbohùngbohùn mọ́sálásí náà wípé kí gbogbo wọn tètè bẹ̀rẹ̀ sí ní dirogúnlẹ̀ àbí kí wọ́n máa sá lọ, nítorí pé àwọn jàǹdùkú ẹ̀dá ni wọ́n ti ń bọ̀. Ṣùgbọ́n báyìí àwọn jàǹdùkú ẹ̀dá ọ̀hún ni wọ́n ti dá ẹ̀mí bàbá yìí légbodò, tí àwọn ará ìlú ọ̀hún sì ti ń ké sí ìjọba àti àwọn ẹ̀ṣọ́ aláàbò láti jọ̀wọ́ láti wá dóòlà wọn kúrò ní ọwọ́ àwọn apanilẹ́kúnjayé náà. Ṣé lóòótọ́ ni wípé dídaranjẹ̀ ní àárín ìlú ni ó wà lára ohun tí ó ń jẹ́ kí àìsí ètò ààbò kó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú bí àwọn ìjọba ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan bí wọ́n ṣe ti ń gbé ìgbésẹ̀ wípé kí wọ́n fi òfin de dídẹranjẹ̀ níta gbangba? Ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ ni ọ̀rọ̀ tún rí ní ìpínlẹ̀ Plateau, pẹ̀lú bí àwọn adaranjẹ̀ kan bí wọ́n ṣe tún ti dẹ́mi ẹni tí í ṣe àgbẹ̀ kan légbodò ní ìjọba ìbílẹ̀ Pankshin ní ìpínlẹ̀ Plateau, èyí tí ó sì mú kí àwọn ẹ̀ṣọ́ aláàbò tó wà ní agbègbè ọ̀hún kí wọ́n lọ sí ìlú náà láti jẹ́ kí àlàáfíà kó padà sí ìlú ọ̀hún. Níbàámu pẹ̀lú ìròyìn tó tẹ iléeṣẹ́ wa Yorùbá Gidi TV lọ́wọ́, ìròyìn ọ̀hún jẹ́ kó di mímọ̀ pé àwọn kọ̀lọ̀rọ̀sí ẹ̀dá tí wọ́n ń daranjẹ̀ yìí, tí wọ́n ti sọra wọn di darandaran yìí, ni wọ́n ṣe ìkọlù yìí ní nǹkan bíi aago 3 ọ̀sán ní ogúnjọ́ oṣù keje ọdún 2026 yìí ní agbègbè Lápíà ní ìpínlẹ̀ Plateau, èyí tí wọ́n sì da ẹran wọnú oko olóko tí í ṣe oko tòmátò bàbá ọ̀hún, tó sì ń fi àwọn màálùú wọn tán fi ń ba èrè oko bàbá ọ̀hún jẹ́. Bàbá àgbẹ̀ yìí ni ìròyìn gbé wípé ó bẹ̀rẹ̀ sí ní bá àwọn tí wọ́n jẹ́ adaranjẹ̀ ọ̀hún sọ̀rọ̀ wípé kí wọ́n kó màálùú wọn kúrò nínú oko òun, tọ́rọ̀ sì padà di gbọ́nmi-sí omi ò tó láàrin àwọn adaranjẹ̀ tó ti sọra wọn di darandaran yìí pẹ̀lú bàbá àgbẹ̀ yìí, kó tó di wípé wọ́n pa bàbá ọ̀hún dànù. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹ̀ka ẹ̀ṣọ́ aláàbò ti Sector 8 tí wọ́n pe orúkọ ara wọn ní Operation Enduring Peace tó wà ní ìpínlẹ̀ Plateau, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé lọ́gán tí àwọn gbọ́ ọ̀rọ̀ yìí ni àwọn lọ síbẹ̀ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá, tí wọ́n sì bá òkú àgbẹ̀ yìí nínú oko rẹ̀, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ pé iṣẹ́ ìwádìí ṣàfihàn rẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ aburú yìí ni ó wáyé láti ọ̀dọ̀ àwọn adaranjẹ̀ tí wọ́n ti sọra wọn di darandaran, èyí tí wọ́n da màálùú wọ inú oko olóko, tí wọ́n sì lọ́ọ́ fi màálùú wọn jẹ èrè oko bàbá yìí, tó fi mú kí inú bí bàbá yìí tó fi sọ̀rọ̀ sí wọn wípé kí wọ́n kó màálùú kúrò nínú oko òun. Ṣùgbọ́n ọ̀rọ̀ ló padà di gbọ́nmi sí omi òtó tí wọ́n sì fi dẹ́mi bàbá òun légbodò. Àwọn ọ̀dọ́ tí inú ń bí ní ìròyìn gbé jáde wípé wọ́n ya bo àwọn darandaran yìí tí wọ́n ti sọra wọn di darandaran, èyí tí àwọn tí wọ́n jẹ́ darandaran ọ̀hún tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi ẹsẹ̀ fẹ́, èyí tó mú wọn fi àwọn màálùú wọn tó jẹ́ 15 sílẹ̀, tí gbogbo wọn sì fẹsẹ̀ fẹ́ wọ inú igbó. Àwọn ará ìlú ni wọ́n ti wá gbé òkú bàbá yìí lọ sí ilé ìwòsàn ìjọba tó wà ní ìpínlẹ̀ Plateau níjọba ìbílẹ̀ Pankshin láti ṣe òkú bàbá ọ̀hún lọ́jọ̀, tí wọ́n sì ti kó gbogbo àwọn màálùú ọ̀hún lọ sí àgọ́ ọlọ́pàá èyí tó wà ní agbègbè Lápíà láti lè fi ṣe àbójútó àwọn màálùú náà. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n ti wá bẹ̀rẹ̀ sí ní dọdẹ àwọn tí wọ́n jẹ́ darandaran yìí tí wọ́n ti sọra wọn di darandaran láti lè fi ráwọ́ tó wọn. Ṣùgbọ́n ní àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ, àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n ti wà ní ìlú náà láti lè fi rí dájú pé ìdákẹ́rọ́rọ́ àti àlàáfíà ni ó jọba ní ìlú ọ̀hún. Ilé-ẹjọ́ gíga ilẹ̀ wa Nàìjíríà èyí tó fìdí kalẹ̀ sílùú Àbújá ni ó ti rán àwọn afurasí ọ̀daràn tí wọ́n ti di ọ̀daràn báyìí tí wọ́n lọ́wọ́ nínú ìwà ìjínigbé èyí tí ó ṣẹlẹ̀ ní ilé ẹ̀kọ́ kan níjọba ìbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ti rán wọn lọ sí ẹ̀wọ̀n gbére láti lọ́ọ́ máa ṣe ẹ̀wọ̀n pẹ̀lú iṣẹ́ àṣekára, nítorí pé wọ́n lọ́wọ́ nínú ìwà ìjínigbé àti ìkọluni ní ọ̀nà tí kò bá òfin mu. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá àti ilé-ẹjọ́ ọ̀hún, ilé-ẹjọ́ náà ni ó jẹ́ kó di mímọ̀ pé àwọn ọ̀daràn yìí ni wọ́n gbà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ wípé lóòótọ́ àti lódodo ni àwọn jẹ̀bi gbogbo ẹ̀sùn èyí tí wọ́n fi kan àwọn yìí.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ní ìjọba àpapọ̀ wá wọ́ lọ sí ilé-ẹjọ́ lórí wípé wọ́n ní ọwọ́ nínú ìwà ìjínigbé èyí tí ó ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ẹnu àwọn ọ̀daràn yìí, wọ́n tún sọ fún ilé-ẹjọ́ wípé lóòótọ́ àti lódodo ni àwọn wà lára ẹgbẹ́ alákatakítí kan èyí tí wọ́n pè ní Darussalam, èyí tí ó jẹ́ ẹgbẹ́ kan tó ní ṣe pẹ̀lú Ansaru tó ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Méjì nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún tí orúkọ wọn jẹ́ Abdulrasaq Umar àti Shamsudeen Adamu ni àwọn náà tún bẹ̀bẹ̀ wípé lóòótọ́ àti lódodo ni àwọn jẹ́ ẹni tó ń ṣe onígbọ̀wọ́ àwọn alákatakítí ẹ̀sìn ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ dídá ẹgbẹ́ kan sílẹ̀ lórí ẹ̀rọ ti WhatsApp tí wọ́n pè ní Oneness of Allah is the Foundation of Peace. Ìyẹn ni wípé ìṣọ̀kan ti Allah ní ìpilẹ̀ṣẹ̀ àlàáfíà, èyí táwọn fi ń dá wàhálà lẹ̀ sílẹ̀ láàrin ìlú. Abdulrasaq Umar, ẹni tí í ṣe ẹnì kẹta, ni òun náà tún bẹ̀bẹ̀ wípé lóòótọ́ àti lódodo ni òun tún jẹ̀bi ẹ̀sùn èyí tó fi kan òun wípé òun wakùsà lọ́nà àìtọ́ ní agbègbè kan tí wọ́n pè ní Chaza ní ìjọba ìbílẹ̀ Suleja ní ìpínlẹ̀ Niger, èyí tí wọ́n tún fi ẹ̀sùn rẹ̀ kàn án. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ní ilé-ẹjọ́ láti ẹnu ẹni tí í ṣe adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún, Adájọ́ Salim Ibrahim, ni ó ti sọ wípé kí wọ́n lọ́ọ́ ṣe ẹ̀wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára. Fàákájàá àti làásìgbò ni ó tún ti ń ṣúyọ ní ẹ̀ka òṣèlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú bí ẹ̀ka àjọ tó ń gbógun ti ìṣòwò ìlú kúmọkùmọ ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú àjọṣepọ̀ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) bí wọ́n ṣe ti ń fi ẹ̀sùn kan Gómìnà Ṣèyí Mákindé wípé ó ti kó gbogbo owó ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ, tí ó sì nílò láti ṣe àtúpalẹ̀ bí ó ṣe ná owó ọ̀hún fún àwọn ará ìlú láti lè fi mọ̀. Ṣùgbọ́n ilé-ẹjọ́ tó ga ní orílẹ̀-èdè wa Nàìjíríà èyí tó fìdí kalẹ̀ sílùú Ìbàdàn ni ó ti gbé ìgbẹ́jọ́ kalẹ̀ ní Ọjọ́rú, nígbà tí ó sọ wípé kí àjọ EFCC kí wọ́n má yẹ Gómìnà Ṣèyí Mákindé lọ́wọ́ wò lórí bí ó ṣe ná owó ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ọdún 2021 wọ ọdún 2025, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣàpèjúwe ìgbẹ́jọ́ ọ̀hún gẹ́gẹ́ bí èyí tí kò yẹ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Nígbà tí wọ́n fi èsì sí ìdájọ́ ọ̀hún, ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n fi síta nínú àtẹ̀jáde kan ní Ọjọ́bọ̀ àná láti ọ̀dọ̀ ẹni tí í ṣe akọ̀wé ìpolongo fún ẹgbẹ́ òṣèlú APC, Ọláwálé Sádàrè. Níbi ibẹ̀ ni ó ti ń fi ẹ̀sùn kan Gómìnà Ṣèyí Mákindé wípé Gómìnà Ṣèyí Mákindé ni ó ń fi agbára tó ní tó fi fẹ́ máa fi dọwọ́ bo ohun tó ti ṣe tó ti jẹ́ àṣemáṣe, ló fẹ́ máa fi ọwọ́ òun bò mọ́lẹ̀. Pẹ̀lú bí ilé-ẹjọ́ tó ga ní orílẹ̀-èdè wa Nàìjíríà bí wọ́n ṣe sọ wípé kí àjọ EFCC kí wọ́n má yẹ Gómìnà Ṣèyí Mákindé lọ́wọ́ wò. Bákan náà ni ẹgbẹ́ òṣèlú tó jẹ́ alátakò yìí ni wọ́n ṣàpèjúwe irúfẹ́ ìgbẹ́jọ́ náà gẹ́gẹ́ bí èyí tí kò bójú rí, tí ó sì jẹ́ ìdójútì gbáà, nítorí wípé ẹni tán bá fi jẹ oyè àwòdì ó yẹ kó lè gbádìí, àti wípé yóò ṣàlàyé fún àwọn ènìyàn bí ó ṣe fi ìyẹ́ rẹ̀ àti èékánná rẹ̀ bí ó ṣe fi gbé adìẹ ọ̀hún. Ṣùgbọ́n wípé kí àjọ EFCC kí wọ́n má yẹ Ṣèyí Mákindé lọ́wọ́ wò ni ó jẹ́ ohun kan tí kò ní jẹ́ kí ìṣèjọba àwarawa kó fẹsẹ̀ múlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n tó fi ẹ̀sùn kan Gómìnà Ṣèyí Mákindé wípé gbogbo iṣẹ́ àkànṣe èyí tó ti ń ṣe láti ọdún 2021 wọ ọdún 2025 ni àwọn nílò rẹ̀ láti wá ṣe àlàkalẹ̀ bí ó ṣe náwó sí láti lè fi jẹ́ kí ìpínlẹ̀ Ọ̀yọ́ èyí tí wọ́n pè ní aṣíwájú tá a mọ̀ sí paysetter láti lè fi máa jẹ́ aṣíwájú lóòótọ́ láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Bákan náà ni àwọn ènìyàn tó tún jẹ́ ìkàn ìkàn nínú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n tún bẹ̀rẹ̀ sí ní yẹ Gómìnà Ṣèyí Mákindé lọ́wọ́ wò wípé kí ló dé tí ẹ̀rù fi ń bà á tó fi ń fi ilé ẹjọ́ tó fi fẹ́ máa fi dabarú ìgbésẹ̀ tó yẹ kí àjọ EFCC kí wọ́n gbé lórí rẹ̀, nítorí wípé bí ó bá ṣe wípé ó ná owó ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọ̀nà tí ó tọ́ ni, kò yẹ kí ẹ̀rù máa bà á. Nítorí náà ni ó yẹ kí ó gbà kí àjọ EFCC kí wọ́n tanná wo òun nídìí bí ọwọ́ rẹ̀ bá mọ́ lóòótọ́ lórí àwọn owó èyí tó fi ń ṣe iṣẹ́ àkànṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó tún jà fún ilẹ̀ Yorùbá Sunday Adéyẹmọ, tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Ìgbòho, ni ó ti jẹ́ kó di mímọ̀ pé ṣe rí àwọn jàǹdùkú ẹ̀dá yìí tí wọ́n ń domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú ni wọn ò kí ń ṣe ẹ̀mí àìmọ́, èèyàn náà ni wọ́n, tí ó sì bẹ̀rẹ̀ sí ní rọ àwọn ọ̀dọ́ lórílẹ̀-èdè Nàìjíríà láti jí gìrì láti lè fi dáàbò bo àwọn ìlú wọn kúrò ní ọwọ́ àwọn ajínigbé yìí. Ó sọ ọ̀rọ̀ yìí nígbà tí ó ń ṣe ìfilọ́lẹ̀ Ìrù Ẹkùn ní ìpínlẹ̀ Kwara ní Ọjọ́bọ̀ àná. Níbi ibẹ̀ ló ti ń jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn tí wọ́n jẹ́ Bàṣẹ̀jẹ́ obì tí ń so lẹ́ẹ̀rùn ọ̀hún tí wọ́n ń domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú tá a tún mọ̀ sí báńdíìtì ni wọ́n wà ní àárín ìlú tó sì ń gba ìfitónilétí tí ó péye láti ọ̀dọ̀ àwọn èèyàn kọ̀ọ̀kan tó wà láàárín ìlú. Bákan náà ló jẹ́ kó di mímọ̀ pé ṣe rí àwọn tí wọ́n jẹ́ apanilẹ́kúnjayé ọ̀hún ni wọn ò kí ń ṣe ẹ̀mí àìmọ́, èyí tí àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà sì nílò láti gbé ìgbésẹ̀ tó jingiri lórí wọn láti lè fi wáwọ́ wọn bọlẹ̀. Bákan náà ló wá jẹ́ kó di mímọ̀ pé ẹnikẹ́ni tó bá jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó bá lọ́wọ́ nínú dídá àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú ló yẹ kí wọ́n fi kélé òfin mú kí ó sì fi imú dánrin. Bákan náà ló ń rọ àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú àwọn èèkàn èèkàn tí ọ̀rọ̀ kàn ní àwùjọ wípé bí wọ́n bá lọ́wọ́ nínú fífún àwọn jàǹdùkú ẹ̀dá ọ̀hún ní ọwọ́ láti máa ṣọṣẹ́ ní orílẹ̀-èdè yìí, kí gbogbo wọn kí wọ́n lọ jáwọ́ níbẹ̀, nítorí pé àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣetán láti gbé pẹ́rẹ́gì kaná pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ jàǹdùkú ẹ̀dá náà. Bákan náà ló tún jẹ́ kó di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ̀yà Yorùbá ò jà pẹ̀lú ẹ̀yà Fúlàní, ṣùgbọ́n àwọn ti ṣetán láti jẹ́ kí ó di mímọ̀ fún àwọn tí wọ́n jẹ́ jàǹdùkú ẹ̀dá wípé àwọn ò fẹ́ wọn ní ẹkùn gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ wa Nàìjíríà, ṣùgbọ́n àwọn ò gbé pẹ́rẹ́gì kaná pẹ̀lú àwọn Fúlàní. Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojúlọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.